Ayé tó rẹwà.
Ọmọ ẹ̀kí ìyá ìta ìjà mọ wọn kí wọn o nágbá lọ́n ẹ̀ máa ń jólò kíké wọn ẹ̀ máa ń wéko wọn o. Èmi ọmọ wọn Akínkòtù Àbọ̀láyìnwá mọ̀ kí wọn yóò mi dákè. Ètò kan mọ̀ ti gbé kalẹ̀ yóò sí Kaftan TV Yorùbá channel 132 kàbíkẹ́ 482 níyì hàn káwò ní owó ẹ̀rọ decoder StarTimes. Ìyí àpè àkọlé ẹ̀ fi ayẹyẹ òpin ọ̀sẹ̀ ìjọ mojọ òjòjò Friday náà ti aago 7:30 sí aago 8:30 òní ètò ìdáka lálẹ́ yìí. Bó ṣe ayẹyẹ ìsìnkú àgbà wò fẹ́ ṣe yìí o, bó ṣe ti ìgbéyàwó o, wàá ṣílí, wàá ṣèyí wúyè, wàá gbọ́mọ òde sí ẹ̀dọ̀ wọn ìgòlúkúlù gbàgbé bá wá wí ló wá sinmi nágbà lọ́n ìbànújẹ́ ní jẹ́ tiwọn o àṣẹ o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọdẹ òpin o, Èdùmàrè má dá bọ́dọ̀ lọ o. Ọdẹ òpin o, Èdùmàrè má dá bọ́dọ̀ lọ. Ọdẹ òpin o, Èdùmàrè má dá bọ́dọ̀ lọ o. Akíwọn níbẹ̀ ọba iye fi dákè. Òní ó ṣe ìjọ 13 ní oṣù kejìlá ọdún 2020. Nàgbà lọ́n àyà ń bẹ̀ ọdún ayẹyẹ ohun adìyà ń ṣe December nàgbà lọ́n. A ti máa fi ọ̀sẹ̀ ó kọjá, àmọ́ àbínú fọ̀ fi àsìkò yí abẹ́ ní ti ọ̀sẹ̀ yìí fọ̀ fi ó pẹ́ díẹ̀ lè bá a ní òdì gẹ́gẹ́ bí ìṣe òwe àwa Yorùbá ẹ obìnrin ẹ jẹ́ kúmọ́lú òdì èèyàn ní owó ètò àríyá òpin ọ̀sẹ̀ òní àfihàn tán wá ní ti ọ̀sẹ̀ yìí ní owó iléeṣẹ́ tẹlifíṣàn Kaftan, ìyẹn ti Yorùbá TV, ní owó ẹ̀rọ StarTimes channel 132 ní aago 7:30 sí aago 8:30. Ṣùgbọ́n oníbó ti jẹ́ ní ti ọ̀sẹ̀ yìí. Èmi ọmọ wọn yìí, Ọ̀túnba Akínkòtù Àbọ́lárìnwá, ní owó ètò àríyá òpin ọ̀sẹ̀ á ní tí máa fi é ṣe èmi nùkàn yìí wá, èmi àti olórí mi Àjọríbé. Olórí, mo kí ẹ wo kúbọ̀.
Ìbà ẹ̀ àmjọ́lò kí wékù wá.
Àṣẹ o.
Ó kọ́ tèmi ń ṣe mo rí sọ́lá aya Akínkòtù, ọmọ wọn náà ta lódùgbà, ọmọ ní ìfọ̀ àjí ọdẹ. Èmi ó ṣọmọ líṣídàbẹ̀jì ọba líṣídàbẹ̀jọ́ kàngùn alẹ́lẹ́ ní ṣídà ojúmọ́ náà ń dó. Èmi ó ṣọmọ rìnrìn ìṣepo yàrá ń aya wọn lùjọ̀mù aya lùjọ̀mù dòbòwò sódò àròkà àròkà ọ̀dà káìka tán àwọn ọlọ́mọ ẹnu sọ ùsọmọ ṣọ̀ngán ọmọ ṣẹṣẹ mọ́rọ́dún ìrè èpè náírà yòó èsì èsì emútẹ ẹ̀jẹ̀ ọmọ àgbà ẹ̀dúró ní sáṣọ aṣọ́gbẹ́.
Àgbẹ̀ lọ.
Èmi èèyàn ń yo mi Dàgbò ìjà.
Mi dákè. Dàtọ́kè báyé òun náà mi ti gbọ́. Adúpẹ́ ní ọwọ́ dídé di àwọn ènìyàn wa yìí à ń pè ní ọ̀sẹ̀ yóò kọjá. Ní ti ọ̀sẹ̀ yìí a gbé ètò kan wá, a dẹ̀ ti máa fi ọ̀sọ̀ọ̀sẹ̀ àfọ̀fi òun àkàmú oríṣiríṣi ètò dàkàmú wáyé. Ètò yìí a tún wá ní ti ọ̀sẹ̀ yìí, ìyàmúṣe àbùlàmú àdí àwọn ènìyàn dá ká pè wọlé náà bá wa dá sí wọn. Ètò náà máa dọ̀ sí ẹ̀dọ̀ olórí mi nígbà bá tún ti òkè náà wọ́n bọ̀, a kà bọ́ sí àgbàmì ètò àríyá òpin ọ̀sẹ̀ òní àrí náà nágbá Ọlọ́run ìbànújẹ́ níjẹ́ tiwa dáfòkè náà wọ́n dàgbọ́n yìí à ń nẹ́kọ̀ọ́ wa àbá padà bọ̀ àkàwé wa.
Àgbà ló pòwe, wọ́n ní àgbà wà lọ́jà kò lè mọ̀ tuntun wọ́.
Ẹ̀yin àti ọ̀gá bẹ́ẹ̀ ṣe yóò ṣe ń láàárọ̀ lọ́sàn-án, ah, madam, ara mi ẹ̀ kí n gbà á.
Ṣé nǹkan tó ń try àti sọ fún mi sí ni pé tọkọ-tìyàwó ni Sanmi àti Níṣọlá?
Yọ̀yẹ̀ yìí kò ní yẹ̀lẹ̀.
Ṣé orí mọ́ṣẹ́ wa yẹn kọ́ máa jà, kọ́ máa compete, ìyẹn gangan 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 ló máa help company wa.
Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ yìí.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wàá rí mi wò bí ìran.
Ìjàmbá, ìjàmbá, ìjàmbá ló mú jàmbá wáyé.
Akúbọ̀ bàyẹ̀ náà ti kìnnà wọn òun ni adé ti gbọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ṣe òpolongo àti òpolongo yìí a ṣe hàn wọ́n ní owó ẹ̀rọ ẹ báyé àjọ ẹ fẹ́ olùgbọ̀wọ́ ní orí ètò yìí torí èní yẹ dálùkùṣẹ̀
dàgbètì.
Èní sàn A dẹ̀ ti máa fi èdè Oǹdó òun náà mú ṣe ètò Ẹ̀fẹ́ lè ràn lọ́wọ́ ṣé a dẹ̀ máa fi ẹ̀hún kò fọkẹ̀dì èyí.
yìí. Èédú nàmnàm.
Owó kẹ̀hìndínwó ṣe
kẹ̀kẹ́ ìhìnrere.
Àjọba yẹn jọ òjé ní tiwọn. Ṣé a dẹ̀ máa fi dó ti gé ayédáwọ̀ fi hàn wá sí owó ẹ̀rọ tẹlifíṣàn dó ti gàn á fi hàn wá tó èmi ṣe kéke àti a máa fi anẹ́ òdì abẹ̀ wọ́n ní owó ètò ní dámàdá lókùṣẹ̀gbẹ̀tì nágbá lọ́hùn olùṣẹ́ wọn èní jóná.
Àmín Jésù.
Ìbànújẹ́ ní jẹ́ tiwa.
Àmín.
Ètò yìí amúwá ní ti òní torí a lọ sí òde ní ọ̀sẹ̀ tí yìí, ṣùgbọ́n àwọn èèyàn wa ká gbìyàn wá fi ètò ní fi hàn jáde sí wa dálé gbé ètò àríyá òpin ọ̀sẹ̀ dálé gbé wá ẹ̀ sí àríyá òpin ọ̀sẹ̀ yìí àmúwá, ṣùgbọ́n àwọn ètò kọ̀ọ̀kan ra ó jẹ́ pé fi adẹ̀tàn wa mú kò wọ́n dá pè ní ti àríyá òpin ọ̀sẹ̀, ṣùgbọ́n ayé ò padà sí gbọ́yè kí ètò yìí ẹ̀ ń wá nù ní yóò bá wa dáhùn dálé gbọ̀n.
Báyìí wọ́n ti gbọ́n ní oríro ètò yìí mi fẹ́ dálùkù ṣẹ̀gbẹ́tì agbára oníṣẹ́ wọn ní ẹni jóná mi dágbé wọn bẹ́ẹ̀ tà ń wé bẹ́ẹ̀ ṣe nílùú iṣẹ́ ẹ̀ wo gbé wá sóríro ètò yìí dábàá ikú òde yẹ́bẹ́yẹ́bẹ́ bó ṣe òsìkú àgbà wo fẹ́ ṣe àgbé wá, bó ṣe ìsọmọlórúkọ gbé wá, ìgbéyàwó wo fẹ́ ṣe gbé wá, èsì nkún yìí ètò yìí dọmọwọ́rọ́ ìfìyà ní ṣe yìí tòun gbé ìpolówó ọjà wá sórí ètò yìí dààmú tiwa dààmú gbé tẹ̀ ẹ́ lárugẹ dààmú dáran ara wa wọ́ torí ìgbádùn tiwọn òun ṣe wàhálà tiwa níbẹ̀ dààmú iṣẹ́ wa dààmú gbé tiwọn lárugẹ dáhùn gbé ìpolówó wọn wá sí oríro ètò yìí dábàá wọn gbé sí àgbáyé dáyé dédé dorí wọn ẹ̀ ń ṣe ẹ ọjà yẹn bá ti polówó ẹ̀ ẹ̀ òun èkúta ẹ̀ ẹ̀ wùtà àdàgbé ìpolówó ọjà wọn wá sí oríro ètò yìí dò tó dàbí àpò oríro ètò àpè nọ́mbà tó wá òde. Ìwọ bá dẹ̀ fẹ́ ṣe MC, ìwọ fẹ́ ṣe patí, wọ́n fẹ́ MC yóò gbójúgbòyà ní patí ayẹyẹ, fẹ́ ṣe ayẹyẹ, wò pè wá dà wá síbẹ̀ dà wá mú àgbo ẹ̀ dà wá mú yàn dòlárinrin. Ìwọ bá dẹ̀ fẹ́ ṣe ìpolówó náwó rédíò náwó tẹlifíṣàn wò pè ayé bẹ́ẹ̀ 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 lọ nágbà lọ mi ìbànújẹ́ ní jẹ́ tiwa o. Olùṣẹ́ ìyá di ti gbé wàrà wa polówó ẹ̀mí mi ṣàn ká gòkè ibi àwọn yẹn dì í pè wá ibẹ̀ tí mú owó káàdì lórúkọ Jésù àgbàna mọ̀ ní wọ̀bẹ̀ o ẹ̀rọ wọn yẹn dì í pè wá èní ńlànà bẹ́ẹ̀ ní ìró ètò yìí ètò yìí ṣì ń gòkè àgbà lójoojúmọ́ a ti gbé abala kan wá sórí ètò yìí ní ọ̀sẹ̀ yìí ní ti alẹ́ yìí a ká pè ní omi ọgbọ́n.
ní ti alẹ́ yìí
Ní orí omi ọgbọ́n ibi àti àkàbọ̀ omi ọgbọ́n mọ́ ẹ náà wọn ènìyàn dáhùn lè ka pè wọ̀lí dáhùn lè ka mú èrò tiwọn náà lè ka mú wá kò wá dáwà náà dáadé àkàmú tiwọn
nítorí fi kẹ́ẹ̀tì a ṣe àgbọn òyìn ààyè.
Ẹ̀ ní èyí báyìí.
Nọ́mbà yìí hàn pè wá sí ní orí ètò yìí a ṣe ojú òpó alẹ̀ nọ́mbà ni ó ní hàn káwò ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán ti Kaftan Yorùbá TV hàn káwò hàn ká pè wá sí un abala omi ọgbọ́n nẹ̀ òun lè yè mí olórí mi ó ní àpè àkọlé ẹ̀kẹ́ pè àkọlé òun yà tó lè níta lẹ́ẹ̀dá ká pè wọlé.
Àkọlé òun yà tó níta lẹ́ òun ṣe Àkòrí wọn àtò níta lẹ́ òun ṣe ìmúra ọ̀dọ́ ìwòyí báyìí.
àkòrí ẹ̀. Òmú àwọn.
Ìmú àwọn ọ̀dọ́ ìwòyí.
Ẹ wúrà fẹ́ fi òmú àti àwọn ọ̀dọ́ ìwòyí yẹn kó kún kí
Mo fẹ́ dá ṣé àwọ̀ kàgbọ́ ò báyìí ìmúra ọ̀dọ́ ìwòyí dáwọ́ aṣọ dàgbé tibétibé dàgbé òde dàgbé búùtù wa dàgbé òde àgàgà wa òbí yẹn dàgbé òde múrí fi ẹ̀dá tó àti jiyàn lé ọ̀fọ̀ ẹ̀ nínú lé o ṣùgbọ́n bàmí kẹyìn àbídà àwọn àgbáyé náà bá wa dá sí wọn.
Ẹ̀wọ̀ ẹ̀gbọ́n ọmọ gíyàn ẹ̀yìn wọ́n wọ́n lè ka gíyàn mi kúrò ká fọ́ fi wí ìmúra wúrà fẹ́ fọ́ fi ìmúra ayé àtijọ́ fọ́ fi ó sàn ju ti da yé wẹ́rà mọ̀ fi òun fẹ́ ọgbọ́n yìí agbọ́n ní ayé ìdá ẹbí ẹ̀ lè wé ti ayé àtijọ́ fọ́ fi ayé fi ó ti ayé ti dà ẹbí ó sàn ju tayé àtijọ́ aṣọ yìí ẹwọ náà ti ní ti dà ẹbí wẹ́rà mọ̀ fi ẹ̀ lè wé tayé àtijọ́ òun jọ.
Mi aṣọ ayé ìdá èmi yé sàn gédégédé ọ̀nù mú ẹ̀bẹ̀ nígùn bá wọ ẹ̀wù bẹ́ ọkùn ẹ̀ amú irun ẹ̀ á jáun á wà kùn á wà sọ àìdá àdárí pọ́n ẹ̀ ní mọ yàtọ̀ sí lòdòǹgbò àìdá ẹ̀ pọ́n.
Èdè akọ ẹ̀ ń ṣe
èsùn ẹja kọ báyìí ìwọ̀n ìbá ti sàn ṣe ń sàn yìí mọ̀dà fi akọ kákọ́ yẹn dọ́kun ẹ̀ka mú iyetí yẹ ẹ́ dọ́ka mú sétí ó dà bójú mu ẹ bójú mu.
Èrò ọ̀dà ẹ̀ẹ́dẹ̀ ṣàtúnṣe àpọ́nlé ẹgbà.
Àpẹẹlẹ ẹwà ẹ̀ ṣùgbọ́n èsì ń ọkùn ẹ̀ ọbì yẹn ń ẹ̀dí èyí Ní ìgún bá ti wọ ṣòkòtò tó wọ̀ dédé tán ní ìgún bá ìjókòó lọ́kadà wọn lọ́ọ́ mú kó dédé ẹ̀yìn àìbí òde àfidàn wọn ayé náà wọn kaba wà.
Olórí àwọn bàmí lóríwo iye àwọn ti wọ̀ lílò dá gbé ìpinnu lóríwo iye lọ́wọ́ ti wọ̀ ní omi dókè.
Báyìí ọbẹ̀ ayé o.
Àmín o, ọkàn abalẹ̀ o.
Àwọn ìta ẹnjìnìá Samuel Ètò.
Ọkàn abalẹ̀.
Ọkàn abalẹ̀ báyìí àmì
láti kíbẹ̀ káàtì bu etí pé.
Ẹ báyìí ọbẹ̀ akáyàn.
Àmín o, káàtì bu etí pé.
Àti kòòdún ní àgíríkì.
À ní èkó náà wọ́n.
Bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ àgbòkù ẹ̀ bọ̀.
Àmín.
Àmín sà.
Ìmú àti òde ayé àtijọ́ àti ti ayé òde òní òní ẹ̀ tò lé ìwọ̀ ẹ̀ bá wa tò nípa
ẹ̀. Ẹ ṣàìdé èdù ẹ lè mú ẹ gédégédé ó yàtọ̀ ra pátápátá yìí.
Bá wa ṣàlàyé.
Bá wa ṣàlàyé.
Ẹ ṣe dúró ṣe tóbi ẹ o, ẹ ṣe dúró ṣe tóbi odò ṣòun wa
gbá àbáwájú wa dáadáa. Àpọ́nlé orí ara wa. Ibi Ọlọ́run ló mú ọ̀wọ̀ sí ní ara wa ibi kọ̀rọ̀ yìí èyẹ̀dá kà ń gbangba.
Ẹ báyìí.
Gbọmọsí máa àgbàlagbà mọ́ ètò yìí.
Ẹgbẹ́ ètò ẹgbẹ́ gbangba bẹ̀tì náà wà ní ayé yìí ara ẹgbẹ́ yìí. Ọ̀nà mú gan ó jáde kó nínú líbẹ̀ yẹ. Aṣọ iná wọ aṣọ gidi bẹ̀tì nǹkan bá jáde tán àṣẹ̀ǹjàjọ agbé gbogbo oúnjẹ Ọlọ́run kó náà sí.
Àgbẹ̀ òde.
Ọlọ́run ara wa wọ́.
Àmín báyìí ẹ̀ àmì tó lè kí wéèkù.
Ṣàtúbọ̀ kágíyàn wọn bẹ̀ tì í nẹ́gí à ń bá wa aṣọ yẹn wọ́n gba ẹni ó yàtọ̀ sí tiwa yé èdù ń gbéra rárá yìí.
Ẹ lè ń gbéra.
Tó bá ọmọ yóò mú irú ẹ̀dùn la kó ní fífún ṣe kánjú èsì jọ ìwọ̀n ṣàfihàn.
Wò ṣe báyìí.
Ọbẹ̀ wọn ká yan o.
Àmín báyìí.
Ṣe báyìí ọkàn abalẹ̀.
Ó dọ̀la.
Àtúnpadà wá.
Ń mi tòwe yẹn bá wáyé ó ti gẹ̀yìn mi gbágbágbá ìmú ayé òde òní yé bọ́ sí gúdúgúdú yé bọ́ sí gédégédé yé ṣùn yẹdi ọmọlúwa.
Ṣé akábìtẹ̀ wọn wà fọ̀ síbi?
Ibi tèmi rẹ̀ yìnyín mi ń ra bí uke. Ojú wọn fi ìpè kan ti wọ
ìpè ayọ̀ wọlé o. Ó sàn dàgbé ìpè ayọ̀ náà. Lóye lẹ́hìn tí wọlé o. Hello. Hello.
Ẹ ẹ̀yin ìfẹ́ lò.
Hello. Tó àwọn bàmíyèmí ẹgbẹ́ àwọn gbọ́ ètò yìí gẹ́gẹ́ bí ṣe ohun yìí bá wa náà ti Èkó ló ṣe àlàyé ẹ̀. Ìmú ayé àtijọ́ sí ti òde òní yóò yàtọ̀ dáadáa.
Yóò yàtọ̀.
Lóòótọ́ dá bá fi dágùn àwọn ọmọ ayé dàí àárín òfin ìpè ayọ̀ ti wọ̀ nígbà ilé ọ̀wádà igbó mi dókè. Hello. Ìpèdè ìjà ìpè ní ti alẹ́ yìí o. Lóòótọ́ dá bá fi dágùn àwọn ọmọ ayé dàí bẹ́ẹ̀ à ń fa iná nínú àṣà àkàfọ̀ àṣà ọdún òun ẹ̀tì pọ̀ mọ́ ọdún ẹ̀ẹ́dógún etí fi wú. Lóye lọ omi dókè.
Àjọ dábàá ti pè wọ̀lí àdàkà yí ẹ̀rọ móhùnmáwòrán waraka yí odò àbíkẹ̀dá pọ́ àbídá súnmọ́ kú ọbẹ̀.
Àbíkẹ̀dá jáde dáwà bá wa tò dágbé ìpè ayọ̀ yìí o.
Lóye lẹ́ o.
Ìpè ní ìjà ìpè o. Ó dáa ní owó gẹ́gẹ́ bí ṣèmi ṣe ṣàlàyé ọdún òun èdè bá ti àwẹ̀ gbùgbé ó gbé ṣòkòtò yìí jẹ̀bẹ́jẹ̀bẹ́ dí ó dà yẹ rí bẹ́ẹ̀. Lóye lẹ́ o. Lóye lẹ́ o wàdà igbó. Bá wa yí rédíò ẹ̀, bá wa yí tẹlifíṣàn ní odò. Hello.
Hello.
Bá wa yí tẹlifíṣàn ní odò. Hello. Ó dáa àjọ àti fọ́ ní owó ètò yìí.
Wọ ìwọ bá tí a pè wọ̀lí.
Dàkàbá wa yí ẹ̀rọ tẹlifíṣàn wa dálé ka yí odò dálé gbọ́ àwa Dàbá ti yí òkè dẹ́bẹ́ ti tó pè níbẹ̀ akápa ewu adáwọ́lùkọlù èdè yẹn ló ṣe bẹ́ẹ̀ àjọba iye ìjọ dàgbé ìpè ayọ̀ yìí.
dálé gbọ́ àwa yé.
Lórí iye owó ti wọlé o. Hello. Tó
Nẹ́tíwọ́ọ̀kì ẹ̀fẹ̀ sàn
ní ó dàwọn onífọ̀ fi kọ́la àjọba iye ìjọ mọ bí ewu bí èkán ní ọwọ́ olórí ẹ̀ gíyàn mi kódà fi hàn ọmọ ayé ẹ̀dá ẹ̀dá ni ó jẹ́ pé wọ́n fi kékeré wọn ní ẹ̀jùlí wọn fọ ohun tí fi wú àbí wàá fi wọn fún àwọn gangan yé fà ìwú ní orí wọn àbí pé ìfẹ́ gíyàn mí nẹ̀.
Lóye lẹ́ o ti wọlé o.
Hello, báyìí.
Báyìí mi dúró òkè.
Ẹ káalẹ́ báyìí o.
Alẹ́ búkú máa lẹ́ o.
Yes, sir.
Ẹ àmọ́dọ́mọdì.
Àdúpẹ́ sà, ẹ kúṣẹ́ nẹ̀.
Kó kọ ẹ o.
Ó kọ́ mi àgọ́ Sàdédù Ṣàyẹ̀wò.
Òdà náà ti kí bẹ́ẹ̀.
Láti Kaduna State o.
Láyọ̀ wà bọ̀ iná gba lọ́hùn kó èyí dá sí ìmúwa òde òní àti ti ayé àtijọ́.
Tọ̀hún yìí ṣẹlẹ̀ sí dáyé òde òní ẹ̀kẹta àwọn ẹ̀yẹ kan sọ̀rọ̀ fi rape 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 àwọn obìnrin náà fáyín. Tó dẹ́ bá wàṣọ yóò sà. Èsì bọ́ wá ṣe rí wọn dá rape wọn.
Ẹ sí báyìí.
Kò mọ̀ sí máa àgbàlagbà tó lọ́wọ́.
Yóò gbọ́ mi báyìí.
Ẹgbẹ́ yé mi jọba yìí.
Èsì bá aṣọ yẹn wọ̀ lábẹ́ lóde òní òní bàbá kú fàáyín.
Ẹ̀dà sẹ́gbà àmọ́ ìsà ẹ̀dà sẹ́gbà àmọ́ wífàṣọ ẹ̀wọ̀ náà yẹ̀dá ẹ̀dà sẹ́gbà àmọ́ yìí ó dà máa fi àsẹ́gbà àmọ́ jù táyà àtijọ́ wọ̀n ẹ̀ ìyẹn di máa bí ẹ̀wù kùn ẹ̀.
Ẹ ló bá tó bá gbọ́ ló gbé gbọ́ fẹ́ràn wá.
Mẹ gbọ́, mẹ gbọ́.
Ọ̀rọ̀ aṣọ yẹn wọ̀ lábẹ́ òní òde òní ó yàtọ̀ sí tẹ́tẹ́lẹ̀ náà àbí?
Báyìí.
Tó gbọ́ mi.
Ẹ gbọ́ Báyìí.
Ẹ gbọ́, ẹ gbọ́. Ẹ̀ka tèyí tó ẹ.
Àwọn ọkùnrin kúmọ̀ yẹn wọ̀ náà lò yẹn rí dẹ́ dẹ́ dá lówó wọn wọ̀nyí. Àì kọ́ tó yìí.
Kẹ́ ìwà lè ṣe sí bẹ́ẹ̀ kẹ́lẹ̀ kó èfi alẹ́ ṣe sí bẹ́ẹ̀ dálé ń dẹ́kun ẹ̀.
Dọ́lọ́ sí àdáńsá kan gbàdúrà dọ́lọ́ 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 ràn wá lọ́wọ́ àdúrà yìí.
Ó dáa.
Dọ́lọ́ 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 yí wọn lọ́wọ́ padà.
Àmẹ́ o, àmẹ́ o, ò ṣe báyìí ọkàn balẹ̀.
Ó ṣe Báyìí.
Ó ní dààmú o.
Ọgbọ́n ẹ̀ aké ẹ ò báyìí.
Ò ṣe ẹ bàmú ti tò náà ti lu Kaduna ẹ àárín òfin ètò ìfẹ́ Ọlọ́run ti gbé òun lárugẹ.
Ègbé òun.
Ẹ̀dẹ̀ tó fọ́ ẹ oṣù àtẹ̀wọ́n mọ̀.
Èèjò náà.
Àjọba ẹ fẹ́ lù wọ́n lọ́wọ́ káàkiri àgbáyé àwọn ràn wá wọ́ dàwa náà gàdá ní ìgbé olùṣẹ́ wọn ní àrùgẹ.
Àrògẹ.
Lórí iye wo ti wọ̀ ní omi dúró òkè.
Òpè já òpè.
Lórí iye wa dà igbó o. Hello, hello. Ah, Ọlọ́run ìpè nídìí ẹjẹ́ ìpè ẹjẹ́ àwọn bẹ́ẹ̀ yòó lórí iye lọ o. Ó dáa, a tò nípa ìmú àwọn ọmọ ọ̀dọ́ òwòyí bàmọ́fọ́ yìí ṣe mú wa iye tó fà ìṣekúṣe yìí àwọn ènìyàn dẹ̀ mú wọn ṣe àjọba ìrà bá ti pè dá bá ti gbé òpè wọn náà ká bá wa tó kìdá lè gbọ́ lórí iye wo ti wọlé o, lórí iye lọ o.
ọ̀dọ́
Hello, wàdà igbó o. Hello. Àjọba ìjọ dàkà mú àyè mú àwa dàbá ti pè ayé bá ti rí òfin ènìyàn kan ti rí oríwó pè dé ti ṣe tó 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 àdánẹ́ sùúrù.
Lálẹ́ gbádùn àwa wa.
Àlè gbọ́ àjọba ìjọ lówó iye wo ti wọlé omi dúró òkè. Ọ̀gá o. Hello.
Hello.
Hello, báyìí wádà igbó ẹgbọ́ ẹ̀.
Ẹ kàlẹ́.
Ẹ̀ka lẹ́sà o.
Ó sà, orúkọ mi kì í Tóbi.
Sá.
Tóbi kí orúkọ mi.
Òkè o.
Yìí tóbi oṣù ọkọ̀ tòun yìí.
Tóbi.
Sà, sí ẹ̀yìn kí lórí TV.
Hello sà.
Mi gbọ́ sà.
Ẹ̀ kó ètí fọ báyìí.
Ok, ẹ̀yìn pé as in omi fẹ́ bẹ́ẹ̀ that as in kábẹ́ ti kábẹ́ yà.
Èyí ayé sà.
Ok.
Àjọ ní oríwo ètò yìí a gbé kalẹ̀ yìí èè ṣe ètò àwàdà ṣàbẹ̀wọ̀n yìí. Wọ́n bá ti pè ayé wọ̀nyí ń yẹ tò ní oríwo ètò yìí dẹ̀ ṣàlàyé ẹ̀ṣà fẹ́ ń tún òlù ṣe dà fẹ́ ń tún oríwo ọmọ ọ̀nà òun ṣe ẹ wọṣọ ayé àtijọ́ sí ti òde òní ẹ kẹ́sẹ̀ rí sí ó dà sàn yín kàgbé sàn ń ẹ tò lé irú ẹ̀yìn yìí o lórí iye wo ti wọ̀lí o.
Ẹ mú ṣe rárá.
Ẹ ó dà sàn yín kàgbé sàn ọ̀nà ó bá ti fẹ́ bá wa dáhùn sí ètò àjọ ló bá wa fọ̀ yá yan àwọn bá wa nínú ilé àtijọ́ àmọ́ fi ẹ ṣe àwà fún àwa ó ní ètò yìí ètò ní ti Ó mọ̀ sàn ọba ìwádà igbó o ti wọ̀lí o.
Ẹ lókè kíkẹ́. Àbí o.
Kókó ẹ báyìí.
Ahmed kọ mi o láti Òṣogbo.
Ẹ̀bà ẹ̀wọ̀ mọ̀ kú bọ̀ sórí ètò.
Òkú bọ̀ sówó ètò yìí o wọṣọ òde òní àti ti ayé àtijọ́ kó èṣe yìí sí.
Ayé àtijọ́ ó sàjọ ayé èsì lọ o.
Kókó méjì péré àfẹ́ gbọ́mọ yín o kẹ́hìn yàtọ̀.
Pé bàbá fi ayé àtijọ́, ẹnìyẹn tí a bá fẹ́ fẹ́ aya ìyá ní á ní alárinà mọ́tà ayé ìwò yìí tètè alárinà mọ́ bẹ́ẹ̀.
Alárinà ti yẹ bẹ́ẹ̀.
Àwọn ọmọ ìwò ẹ̀sẹ̀ wọ̀ṣọ̀ yòówù wọn.
Ṣé ìwé ìdán lálárinà yìí?
Nàìjíríà wọ aṣọ pépépépé èèkàn òní ẹ̀mú rèkú wọn yìí.
Kẹwàá lè ṣe sí nǹkẹ́.
Ẹ̀yẹ lórí bẹ́ẹ̀.
Kẹwàá lè ṣe sí.
Akàgbà ọmọ náà yóò dán mọ́ wá aṣọ pépépépé o.
Kàbí kẹ̀dá kẹgbà bọ̀ nídàá ká nà wọ́n ká títì ọ̀ni ó bá ti wàṣọ káṣọ.
Wẹ́rẹ́ tó bá nà wọ́n nà wọ́n nà wọ́n ẹ̀ sọ ẹ̀yẹ ní ẹ̀sẹ̀ bọ́ hàn tó.
Ó dáa, àdúrà ká gbàgbà ẹ̀dọ́lọ́run ràn wá wọ́.
Akamúgbàdúrà kò wọ́n yóò pé lọ́lọ́ bá wa mú yé wọn.
Ó dáa. Àmín o, àmín o.
Ó tiẹ̀ Ìbà mi gbọ́, ó tiẹ̀ ní tíṣà mi kànjọ́ ẹ̀ kánsẹ́lọ̀ mi ní ṣùkú ìdí àwọn obì yẹn, àwọn obì yẹn yẹ gbé òdì òde dẹ́ẹ̀ tún gbé iwájú òde yẹn o.
O ṣé o. ṣe yòówù wọ́n, ṣe yòówù wọ́n.
Ẹsẹ̀kẹsẹ̀ yín àbá ti gbé òde yín ẹ̀ mú àwọn wọn wọ̀fí àwa ro òun wo oríro òun ìmọ̀sán oríro òun ìmọ̀sán àwa ro òun wo ngìmẹ̀wọ́lẹ̀ ngìmẹ̀wọ́lẹ̀ ngùmọ̀ ṣíìpù oyè kó yẹ àmọ̀dálẹ́ wọn irú.
Lórí iye lẹ owó tí wọlé o. Báyìí lẹ́wọ̀ wádà igbó. Hello. Hello.
Àjọ àbáwá yí tẹlifíṣàn yìí.
Àbáwá yí ẹ̀rọ omúmọ̀wò, àbáwá yí odò àjọ.
Alẹ́ o.
Báwa yí ẹ̀rọ ìròdò, báwa yí odò dá lè gbọ́ ẹyẹ báyìí.
Mo ti yín odò, mo ti yín odò.
Ẹ̀hẹ́n, kókó ẹ báyìí.
Ọmọ Jésù látòfi fún.
Láti omi fọ́n.
Ẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ọ̀dà àti mọ́ kó ẹ dá sí ní ètò yìí, ẹ ṣe náwó yìí, ìmúra ìwòyí àti sí ti ayé àtijọ́. Hello.
Hello sir.
Hello, ẹ bá wa dá sétò.
Ìmúra tó dé sí i. Ìmúra àtijọ́ dáa ju tòde sí i lọ.
Wò ṣe báyìí.
Kí ni ìdí sà?
Àwọn tẹ́ bá wo agbádá tẹ́ wọ̀ yẹn, ẹnì kó má ṣe é bá yẹn.
Ó dáa.
Tẹ́ bá dẹ̀ wo ti tàwọn tí táwọn obìnrin wọ̀, ó ń jẹ́ kí àwọn ọkùnrin gan tó lè máa ṣèjẹ́kúṣe gbẹgbẹ ìmúra tí ò dáa ni wọ́n ń wọ̀.
Ṣé ẹ mọ̀ pé ìmúra tèmi múra báyìí, ṣé ẹ mọ̀ pé ìmúra ayé àtijọ́ lèmi múra? Ẹ mọ̀ pé obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, ìmúra ìwòyí ló múra.
Bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbọ́kàn kó bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣé o, ẹ ní dààmú o.
Àmín o.
Ẹ gbé ìpolówó wá sí bí owó kékeré ní ká bá yín ṣe é.
Nùgú
Ìpolówó ọjà òun làgúnmu òwò. Ọlọ́run bá ran iṣẹ́ yín lọ́wọ́ o.
Àmín, àmín, àmín.
Ara rẹ̀ láàfin ṣọdún tọmọtọmọ. Ẹ ṣé o, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín.
Àmín sir.
Ṣó o ti gbọ́ bẹ́ẹ̀ báyìí? Ẹ ìmúra ayé àtijọ́ ẹ lè mú wéta ayé dà ẹ gédégédé, ẹṣù yàtọ̀ sí ẹ ayé àtijọ́. Ẹ iye obì yẹn ẹ á mú wa á ṣe iye dédé wọn lọ́ọ́ mú kó ẹni gbẹ̀ràn gan ráyé.
Kéde ọwọ́ ìwà ká mú wá sí wọn lọ́wọ́ mú kó mú kó ìgàngán kékeré.
Ẹ ṣe ká máa yìí.
Dàgbé ìpè ayọ̀ ìjọ lórí iye owó tí wọlé o. Hello, hello.
Àti fi dábàá
ẹni lè gbà ju òpè méjì sí ní ogo ètò ìdábàrò ojú aago àrífẹ́ ẹ̀rí ọjọ́ muso lókun alẹ́ ti lẹ́ alẹ́ búkẹ́ ní lẹ́wà àjọ agbẹ́ òpè lẹ́yìn òpè àgbà ọ̀kan sí ló ti ga káfí ó tún dà ọ̀la. Lórí iye lẹ́ o. Hello.
Hello.
Hello, báyìí wá dá igbó.
Hello.
Ọkàn abalẹ̀. Yes sir, kó kọ́ wọn sir.
Pásítọ̀ jẹ́ olówó láyé mọ̀ ní o.
Ah, olówó láyé mọ̀ láti bó ní sà?
Edo State ni o.
Ah, ní irú òkú yín dé sà.
Mo gbádùn ètò yẹn gan.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun sà.
Ìyá tó dẹ̀ jẹ́sì náà tán, ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ ṣeun sà.
Bàbá ìdírẹ́sì àwọn bàbá wa Ayé àtijọ́ ó sàn ju eléyìí tá à ń dírẹ́sì lọ.
Wò ṣe bá ẹ àmjólò kí wékò ẹ.
Ó fẹ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwa o. Kí olúkúlùkù wo ọmọ rẹ̀ fín kó tó jáde nínú ilé.
Àbí.
Ní sùúrù àgbàlagbà tó lọ́wọ́.
Wa dáadáa ká tó jáde nínú ilé. Ẹ gbọ́ o, gbogbo ìmúra wa yìí, ẹkún ní yọrí sí fáwọn ọmọ òtá ìbámọ́ra. Ó ti fẹ́ gba ọ̀la wa jẹ́ tán o. Ẹrú ti fẹ́ gbọmọ o. Ẹrú ti fẹ́ gbọmọ, pàápàá jùlọ àwọn ọmọ jí káfó jíire sábà ọmọ kan tí kò gbọ́ yẹ. Ìgbà tí ó gba tí ó gbọ́ ọgbọ́n sí wa ìgbà fún yẹn. Ètò ìtẹ̀síwájú o.
Àmín o, àmín o.
Àwọn Jésù wọn ẹ nílò láti jẹ́yẹ̀ ẹ̀wọ̀n ayé. Májẹ̀mú ìgbédìde yín kò ní sọnù máa yín lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ ṣeun o.
Ẹ ṣé o.
Adúpẹ́ sà, ẹ ṣeun sà.
Ẹ ṣé o. Àjọ ní owó ètò yìí ẹni tí lè gbà pè wọ́n ẹ̀ mọ́ ní abala Ti omi ọgbọ́n ìyá pè ní ìmúra ti òde ìwòye àti títí àtijọ́ dábàá tó padà bọ̀ àbí?
ní abala yìí. Bẹ́ẹ̀ ọpẹ́ tí sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹ lọ sí alẹ́ o, a fẹ́ bẹ̀rẹ̀ abala alẹ́ o.
Ọpẹ́ tó sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, bá Ó dà ọ̀la ní owó ètò dábàá ètò kìnnìún wọn bọ̀ wọn bá ìbá bọ̀ àdánká gbọ́hùn.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ ní owó ètò yìí ló ti ga ká lọ ní owó ètò àti máa fi ètò yìí ẹ ti ń wá náà tó wọ̀ ó ní a pè ní ìmúra òde ìwòyí sí ti ayé àtijọ́. Ní ọ̀sẹ̀ yé wa ẹ̀gbìtẹ̀mdèmí Ondo iṣẹ́ ìgbìtẹ̀ alẹ́ yìí a gbé olùṣọ́ àgùntàn wá ìyá mọ̀ sí One with God Ministry. Òun àgbé wá sí owó ètò yìí yẹn ní ìjọ́mọjọ́ èyàn Apostle Jacob Ọmọtọ́ṣọ́ àgbéwá náà ti ìlú Ọlọ́run, olùdásílẹ̀
One with God Evangelical Ministry.
Ìyórí ìlú Ọlọ́run ní ọ̀nà lajẹ́. Ẹ̀wà kà mú àsìkò gíwọ̀n dédé dín àwọn ènìyàn fi náà jọ dábàá ti gbé bá wa wá bí olúkúlùkù dájọ́ dààmú etí wa dá ń balẹ̀ sí omi ọgbọ́n èyí ń mú kò ráyé ó lè wà dín àyè fi ra gé wọn wọ̀ fi iṣẹ́ kẹtẹ̀ta ìyẹn ní ọ̀sẹ̀ ní ọjọ́ Wednesday, ìyẹn ní ọ̀túnla fìdí olúkúlùkù náà wá pàdé wọn ìyẹn ní aago 9 ní ọjọ́ Wednesday fìdí àwọn wá o ní ìpàdé àwọn ìràwọ̀ dàbá ìwà fọ̀ wọ́n àkàgbọ́ àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣọ́ọ̀ṣì ẹnu orí ọ̀nàlájẹ́ ní ìlú Ọlọ́run ní ṣọ́ọ̀ṣì One with God Ministry, ìyẹn ní ti Jacob Ọmọtọ́ṣọ́, ìyẹn apostle. Àjọba yòjọ́ ní owó ètò yìí ó tó dà ìjọmọjọ ìyá àtọ́kagò wá ní aago ìyá pè ní aago 7:30 sí aago 8:30. Èmi ọmọ wọn akíkòtù abọ́lárìnwá Àkànní ọ̀gọ́ onípàpá ìjà àdámọ́lẹ́kọ̀ọ́ àyè kan dún ọmọ wọn náà kì í nàgbà Ọlọ́run ìbànújẹ́ ní í jẹ́ tiwa. Nábàdì àpè wá lórí ẹ̀rọ ìléwọ́ tiwa gangan máa pé òde 07030212535. Náà bá fẹ́ gbé ètò pè wá àwọn pè ayé 07030212535. Nágbà Ọlọ́run ìbànújẹ́ ní í jẹ́ tiwa o. Ó tún dọ̀la.
Ẹnu kọ́ ìdèdè wọn yàjọ mú ètò yìí wá sí ojú ìwòran wọn Mr Bell òun ṣe producer wa. Lórúkọ Jésù, ìbànújẹ́ èní bá ẹnu líyẹ.
Àmín o.
Ló kọ́ dédé wọn pátápátá òun ẹ Mr David ọ̀nà yìí àǹtí Charity òun gbé òkèdè gbé odò náà gbá lọ àkàdù ẹ̀ àmú ẹ wọ́.
Àṣẹ o.
Ó ní èmi Morísọ́lá aya kíkú òtù ayálùjọmọdòbò owó sódà èròka àròkà ọ̀dàkà ìka tán ọmọlẹ́yẹ ṣe wọ́yẹ̀ ní mògùn àgbàyìnbó tẹ̀ palẹ̀kẹ́ ọmọlẹ́kùn mẹ́fà ní agbo mẹ́ta jẹ mẹ́ta èrò pé ọmọ àgbọ̀n dúró ní sáṣọ aṣọ́gbẹ́ àgbọ̀n lọ ọmọ ẹ̀jẹ̀jà náà agbo èdè akómúṣubọ̀ wálé ọmọ ṣòwúlé sọbẹ̀ ọ̀bẹ wúlé ṣódòbí bọ́ mi ó dìjọ́ ní.
Ọmọ ẹ̀kí ìyá ìta ìjà mọ wọn kí wọn o lágbára lọ́hùn ẹ̀ máa ń jóńdò kíkégun ẹ̀ máa ń wékò wọn o. Èmi ọmọ wọn akẹ́kọ̀ọ́tù Abọ́láyìnwá mọ̀ kí wọ́n yóò mí dákè. Ètò kan mọ̀ ti gbé kalẹ̀ yóò sí Kaftan TV Yorùbá channel 132 kàbíkẹ́ 482 níyì hàn káwọ́ ní owó ẹ̀rọ decoder StarTimes. Ìyí àpè àkọlé ẹ̀ fi ayẹyẹ òpin ọ̀sẹ̀ ìjọmọjọmọjọ òjòjò Friday náà ti aago 7:30 sí aago 8:30 òní ètò ìdáka lálẹ́ yìí. Bó ṣe ayẹyẹ ìsìnkú àgbà wò fẹ́ ṣe yìí o, bó ṣe ti ìgbéyàwó o, wàá sílí, wàá ṣèyí wúyè, wàá gbọ́mọ́ òde òde ìfẹ́ dí àgbáyé náà bá ẹwọ òun yé yìí wé ṣe ṣáà fi ń yé yìí ó pọ̀ yóò jẹ́ pé fi ayé dédé ṣe à ń pe ayé dà wá sí ẹ̀dọ̀ wọn àgbé ẹ̀rọ wá àwa yà wọ́n àbí èbí èdè ọwọ́ wọn à ń di àdáyọ̀hún nínú ẹ̀ òní àdé àti wákà ṣe ètò ìkíní o ní èdè Oǹdó pọ́nbélé mọ́ ni ẹ̀ mà bomi wọn o bí dáhùn pè mí ọmọ wọn Abọ́lárìnwá Akíkòtù dá wá sí ẹ̀dọ̀ wọn ìgòlúkúrò gbàgbọ́ bá wá wí ló wá sinmi nágbà lọ́n ìbànújẹ́ ní jẹ́ tiwọn o àṣẹ o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.